A ò fara mọ́ kí INEC lo ìmọ̀ ẹ̀rọ nínú ètò ìdìbò tó ń bọ̀ yìí o, APC ló sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti kọ̀rọ̀ ojú sí ìpinnu àjọ elétò ìdìbò ilé wa, Independent Electoral Commission (INEC), láti lo ìmọ̀ ẹ̀rọ àtàwọn irinṣẹ́ abánáṣiṣẹ́ lásìkò ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ lọ́dún 2023. APC ní lérò tàwọn o, Nàìjíríà kò tí ì gòkè àgbà tó láti lo àwọn nǹkan ìdìbò ìgbàlódé bẹ́ẹ̀. Wọ́n ní ká sì máa ṣe ìdìbò wa bá a ṣe ń ṣe é bọ̀ tẹ́lẹ̀ náà. Alága àpapọ̀ ẹgbẹ́ APC, Sẹ́nẹ́tọ̀ Abdullahi Adamu, ló sọ̀rọ̀ yìí lálẹ́ Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 23 oṣù kọkànlá yìí nílùú Àbújá, olú ìlú ilé wa, lásìkò tó ń gbàlejò àwọn aṣojú ilẹ̀ òkèèrè kan tí wọ́n fẹ́ mọ bí ìgbáradì fétò ìdìbò tó ń bọ̀ lọ́nà ṣe ń lọ sí. Ẹni tó ṣáájú ikọ̀ àwọn aṣojú náà, Lindiwe Maleleka, sọ pé àjọ àwọn orílẹ̀-èdè tó gbòmìnira lábẹ́ ilẹ̀ Gẹ̀ẹ́sì Britain, èyí tí wọ́n ń pè ní Commonwealth lédè òyìnbó, ti ṣàkíyèsí pé àwọn àtúntò pàtàkì kan ti wáyé lórí ìlànà àti ètò ìdìbò ní Nàìjíríà, bíi òfin ètò ìdìbò tuntun ti ọdún 2022, ìlò ìmọ̀ ẹ̀rọ àti àwọn ohun èlò abánáṣiṣẹ́ bíi ẹ̀rọ tó ń fìdí ojúlówó olùdìbò múlẹ̀ tí wọ́n ń pè ní Bimodal Voters Accreditation System, ìyẹn BVAS, àti ìkànnì INEC tí wọ́n máa máa fi èsì ìdìbò ṣọwọ́ sí lórí ẹ̀rọ ayélujára, ìyẹn INEC Result Viewing Portal (IReV), àtàwọn míì gbogbo. Wọ́n sì rí i pé wọ́n ṣàmúlò àwọn ẹ̀rọ ìgbàlódé wọ̀nyí lásìkò ètò ìdìbò sípò gómìnà tó wáyé nípìnlẹ̀ Èkìtì àti Ọ̀ṣun láìpẹ́ yìí. Wọ́n ní a fẹ́ mọ èrò ẹgbẹ́ òṣèlú yín APC lórí àwọn àtúntò àti ìlò ìmọ̀ ẹ̀rọ yìí fún ètò ìdìbò tó ń bọ̀. Alága APC Adamu kò fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ nínú èsì rẹ̀. Ó ní, lákọ̀ọ́kọ́, mo ti láǹfààní láti ṣe sẹ́nítọ̀ rí. Ohun tó ń kọ wá lóminú báyìí ni ìlò ìmọ̀ ẹ̀rọ àti fífi èsì ìdìbò ránṣẹ́ sórí ẹ̀rọ ayélujára lẹ́sẹ̀kẹsẹ̀, torí ìgbésẹ̀ ńlá kan nìyẹn jẹ́ nínú ètò ìdìbò ilé wa. Tá a bá ní ká ta èsì ìdìbò látàrí gba orí ẹ̀rọ ayélujára pẹ̀lú ìlò ìmọ̀ ẹ̀rọ, kò dá mi lójú pé íńtánẹ́ẹ̀tì àti nẹ́tíwọ́ọ̀kì wà káàkiri ibi gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Kódà mo mọ̀ pé àwọn apá ibì kan wà nílùú Àbújá wa yìí tí ò sí nẹ́tíwọ́ọ̀kì níbẹ̀. Àsìkò tó sì ṣẹ́kù sílẹ̀ báyìí kò ju ìsinyìí sí oṣù kejì ọdún tó ń bọ̀ lọ, àti pé ọ̀pọ̀ ibi lórílẹ̀‐èdè yìí ni kò ti sí iná ẹ̀lẹ́ńtíríìkì. Ká tó lè lo ìmọ̀ ẹ̀rọ wọ̀nyí, INEC gbọ́dọ̀ fi dá wa lójú pé àwọn ti múra tán pátápátá dórí bíntín, pé bí wọ́n bá ń fi èsì ìdìbò ṣọwọ́ lórí ẹ̀rọ ayélujára kò ní sí wàhálà kan, torí a ti gbọ́ tí wọ́n sọ pé àwọn yóò nílò láti ṣáàjì bátìrì àwọn. A sì tún rí i láwọn ètò ìdìbò tí wọ́n ṣe lẹ́nu àìpẹ́ yìí pé wọ́n láwọn ò ríbi ṣáàjì bátìrì àwọn. Bákan náà ni bá àmì ètò ẹgbẹ́ náà, Ambassador Suleiman Argungu, ó sọ̀rọ̀. Ó ní, ẹ jẹ́ kí n kí alága ẹgbẹ́ wa lẹ́yìn. Láfikún sí ohun tí wọ́n sọ, yàtọ̀ sí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná tó lè ṣe mọ̀nàmọ́ná lásìkò tí wọ́n bá ń fi èsì ìdìbò ránṣẹ́, ọ̀pọ̀ abúlé àti ìletò tí wọ́n súnmọ́ ẹnu àlà wa àtàwọn orílẹ̀-èdè alámúlégbè wa wà tó jẹ́ pé èèyàn ò lè rí èyíkéyìí nínú àwọn nẹ́tíwọ́ọ̀kì tá à ń lò lórílẹ̀-èdè yìí níbẹ̀. Kí nǹkan tí mò ń sọ lè yé yín, ẹ wo ìpínlẹ̀ tèmi ní Kebbi fún àpẹẹrẹ. Etí bọ́dà orílẹ̀-èdè míì la wà. Èèyàn ò lè rí nẹ́tíwọ́ọ̀kì Glo tàbí MTN tàbí Airtel níbẹ̀, kò sóhun tó jọ ọ́. Téèyàn bá fẹ́ pè wọ́n sórí aago, àfi kí wọ́n lo nẹ́tíwọ́ọ̀kì orílẹ̀-èdè alámúlégbè wọn láti bá wọn sọ̀rọ̀. Tó bá wáá di àsìkò ìdìbò, báwo ni fífi èsì ránṣẹ́ lórí ẹ̀rọ alátagbà ṣe máa ṣeé ṣe? Mo ti rí i tipẹ́ pé kò sọ́gbọ́n tí wọ́n fẹ́ẹ́ dá sí i. Bẹ́ẹ̀ lòun náà sọ. Àmọ́ kò jọ pé ominú tó ń kọ ẹgbẹ́ APC yìí yóò nípa kan lórí ìpinnu INEC. Àfàìmọ̀ ni kì í ṣe rélùwéè tó ti lọ ni wọ́n ń ṣẹ́wọ́ sí, torí alága àjọ INEC, ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ti kọ́kọ́ sọ ní ìpàdé kan tó ṣe pẹ̀lú àwọn aṣojú náà pé odò kì í ṣàn kó bojú wẹ̀yìn ní ìpinnu àwọn o. Ó láwọn máa lo ìmọ̀ ẹ̀rọ náà dáadáa, àwọn tiẹ̀ máa lò ó ju báwọn ṣe lò ó lẹ́kìtì àti Ọ̀ṣun lọ, torí ètò ìdìbò ọ̀tẹ̀ yìí gbọ́dọ̀ múnádóko, àwọn ò sì ní fààyè sílẹ̀ fún màgòmágó kan. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.